Èyí tí mo wá tún fẹ́ sọ fún yín bẹ̀ ni pé nínú èrò obìnrin níta gbọ́njú bá ní ni pé kò sí ẹni tọ́jọ́ ọkùnrin láyé tágbára obìnrin ọ̀ká. Ṣe bí òótọ́ ni àbí? Kò sí ọkùnrin tàbí alágbára láyé tóbìnrin ò lè mú. Ṣé bó òótọ́ ni? Irọ́ wa tún ni. Gbogbo ẹni tó jẹ́ ọkùnrin láyé kọ́ lágbára obìnrin ká. Torí pọ́bìnrin tí ń fọwọ́ gbáyà, tí ń fọwọ́ gbábẹ́, tí ń fọwọ́ gbá orí, tó ní lágbájá ń fi obìnrin hàn kóbìnrin ni mí. Ẹni tó o fẹ́ mú obìnrin ló bí òun náà, bórí ìyá tiẹ̀ náà bá ní burú, obìnrin wọn ṣe lásán ni. Alẹ́ nìkan jọ kan ní gbangba ní ti ń sọ̀rọ̀, ó ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ṣèkánmọ́kù. Ẹnìkan wá náwó olóko Ọlọ́run ìjẹba òun, Ọlọ́run sì pera ẹ̀ lọ́ba ṣèkánmọ́kù. Wọ́n ní kí ló tó fi sọ bẹ́ẹ̀? Ó ní bóun ti wà yìí, ó lóun lówó, gbogbo ohun téèyàn máa ń ní lòun ní láyé. Ó ní ṣùgbọ́n okó òun kú. Ṣé bóun lọ́lọ́run ṣe ṣe tòun tó fi kù síbì kan? A ṣèyí òwú lọ́lọ́run. Gbogbo ìgbà tẹ́ ń ṣèyí tó wù yín, ẹ̀ tí ì mọ̀ pé ẹ̀ di pàtàkì nínú ayé. Lájí Akéwùgbà Gold ní gbogbo ìgbà ẹni ọmọ sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká gba tí ń jẹ́ fọkànbalẹ̀ láàyè, ẹ má jẹ́ ká jẹ́ kórílẹ̀-èdè wọ́n bàjẹ́, ẹ má jẹ́ ká jẹ́ kíran wọ́n bàjẹ́, ẹ má jẹ́ kílẹ̀ Yorùbá wa yìí, ẹ má jẹ́ ó dàrú. Ariwo tí bàbá yìí máa panu ìmọ̀ yín jù bá ń lọ. Mo fi ìwà ti òde tìta mo fi ń jọ̀ọ́jì yín ni. Ìmọ̀ bínú yín ṣe rí, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé èéfín.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Rẹ ọba lánàá, ọba lẹ́nìí, ọba títí ayé àìnípẹ̀kun. Ọ̀rọ̀ Alhaji Akéwùgbà Gold àti Alhaja Kaola àtàwọn tó kún ìyá yìí lọ́wọ́, ó jẹ́ nǹkan tó ṣe mí láàánú tàbí tí ó jẹ́ nǹkan tí ó mú ọkàn mi pòrúurù nígbà tí mo rí i pé bí ààwẹ̀ Ramadan tí à ń sọ pé a ṣàpọ́nlé fún, ààwẹ̀ Ramadan tá à ń sọ pé oṣù alápọ́nlé ni, ààwẹ̀ Ramadan tá à ń sọ pé oṣù us us ni, a wá rí i pé nínú oṣù yìí kò wá sí àpọ́nlé fún mẹ́ẹ̀nu la fi ń sọ. Kódà bá a bá sọ pé us us ni pé ń pa ẹ̀ṣẹ̀ rẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ là tó ń dá. Yóò sì wá jẹ́ pé nínú àwẹ̀ Ramadan, àwa tá a la gbẹ́sẹ̀ òun dání, ká wá tún rí nǹkan tó lè fín wa níràn, tá a sọ pé a máa jà, tá a là máa bára wa jà. Aláwù tá a la gbé dání, Aláwù tá a la ń ṣàpọ́nlé fún, Aláwù tá a sọ pé us us pé ń forí ẹ̀ṣẹ̀ wá jìn wá, a ṣàpọ́nlé fún mọ́. Alájà Akéwùgbà Gold, ọlá pé ajónísábà bí ara wa níbi tá a ti pàdé àtúnṣe ń ló jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀. Èmi èé dá sí tí ò bá kàn mí. Bí ọba sì ní díran obìnrin ò ní jẹ́ kúmólú. Obìnrin tó bá jẹ́ kúmólú, a jẹ́ pé nínú ilé wọn ikú ti má kọ níbẹ̀ lọ ni. Alájà Akéwùgbà Gold ni mo fẹ́ bá sọ̀rọ̀. Torí pé bàbá yìí ń sọ̀rọ̀, àkọ́kọ́ ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ ni pé òun ò fẹ́ jà, ibi gẹrẹyẹ là bá gbà. Àgbà níyín lọ́jọ́ orí, àgbà níyín nínú ayé, ẹ̀ sì tún hùwà àgbà yẹn. Ẹ̀jẹ̀ ọmọ kóòtù òjire ní bẹ lára yín. Ẹ torí ẹ̀sìn kẹ́ ẹ bàrán yín jẹ́, ẹ torí ẹ̀sìn kẹ́ ẹ bẹ̀yà yín jẹ́, ẹ torí ẹ̀sìn kẹ́ ẹ bàlú yín jẹ́, ẹ torí ẹ̀sìn kẹ́ ẹ borílẹ̀-èdè yín jẹ́. Ní gbogbo ìgbà ni bàbá yìí máa ń pariwo peace, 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 ìfọ̀kànbalẹ̀, ìfọ̀kànbalẹ̀, ìfọ̀kànbalẹ̀. Tọ́ra àmọ́ tó mọ ti ń já àlàáfíà ẹni ò jẹ́ kí n lò léde pé àlàáfíà ni bàbá yìí máa fẹ́. Kò sẹ́ni tó méde àyàn bí ẹni tó mú kọ̀ǹgó ẹ̀ dání. Ìbò tá à ń sọ gan correct, ámbèlè tàṣípà tó ń sọ Haúsá, ká sọ Yorùbá wa ní pọ́nbélé. Bí ò tí ì mọ́ wa láàlẹ́ nìyọ́ padà mọ́ wa láà náà ni. Alájà Akéwùgbà Gold, bọ́mọkùnrin tí í ṣe lẹ ṣeun. Ọ̀rúnmìlà ní ká tètè délé ayé ọ̀sọ́pá lè yàn. Ẹ kájú ẹ̀, ìran awọ tí ọba ti kájú ẹ̀ yín máa ya ni. Sẹ́ẹ̀rí tí wọ́n bá ń súre pé ẹni tí ń bẹ lókè pé kó má jábọ́, tí wọ́n bá ń wúre pé èèyàn tí ń bẹ lókè, Ọlọ́run ò dákun má jẹ́ ó jábọ́. Ìjẹ́ mo rí ibú tí ń bẹ mẹ́? Ìṣòro tí ń bẹ mẹ́ ni pé ẹni tí ń bẹ lókè tó bá já lórí ẹni tí ò tí ì jẹ nǹkan kan ni ó jálé. Ẹ wá worú àwọn ènìyàn tí ó tún jálé lórí mọ́lẹ̀ táwọn náà tún ní gbérí. Bí wọ́n tiẹ̀ fẹ́ gbérí, wọ́n sẹ̀ tún lọ rèé bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni. Alájà Akéwùgbà Gold náà ò kéré nú ayé, torí pọ́jọ́ ọmọ ọkọ ni mo ṣe ń sọ̀rọ̀. Àwọn èèyàn ń jáde, wọ́n ń bà á jẹ́ lóríṣiríṣi, wọ́n ń ba bàbá yìí jẹ́. Alájì Akéwùgbà Gold, mo fẹ́ kẹ́ ẹ rántí o, bí gbogbo ilé ayé bá ń ba ní jẹ́, bí orí ẹni bí ọba ti padà lẹ́yìn ẹni, irọ́ lásán ni. Ṣé bẹ́ẹ̀ ṣẹlẹ́dàá yín? Ẹ lọ fọkàn balẹ̀. Gbogbo ilé ayé bí wọ́n bá ń ba ní jẹ́, bórí bàbá ẹni bí ọba padà lẹ́yìn ẹni, irọ́ lásán ni. Gbogbo ayé bí wọ́n bá ń ba ní jẹ́, bí orí ìyá ẹni bí ọba padà lẹ́yìn ẹni, irọ́ lásán ni.
Gbogbo ayé bí wọ́n bá ń baní jẹ́, bí kí ẹni bí ó bá padà lẹ́yìn ẹni, irọ́ lásán ni. Bẹ́ẹ̀ bá ti ṣẹ̀yà tẹ́ ẹ̀ ṣẹ̀ bàbá yín, bẹ́ẹ̀ nìkan bá sọ pé ẹ ṣẹ̀hún, ẹ filẹ̀, ẹjọ́ máa ṣe. Ẹ sì ṣe ọ̀gá tó kọ́ yín lẹ́kọ̀ọ́, torí pé ẹni tó bí ni ò tó ẹni tí ó wo ni, kò tẹ́ni tó wo ni, òbí ni ò tó wo ni. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé ẹsẹ̀ òun ní bá fi ń gbógun tì í, ẹ fi wọ́n lẹ̀. Àṣà ò lè làjá lábà. Alájà Akéwùgbà Gold, àwa ẹ̀ náà ti sọ̀rọ̀ sí rí ẹ̀ kúkú sọ̀rọ̀. A ní akéwùgbẹ́lẹ́dẹ̀, ṣé akéwùgbẹ́lẹ́dẹ̀ ni mo pè yín gbà yín ni àbí kí ni mo ti rántí mọ́ ìfúgbà rántí. Ìjà lóde lórí dòwe, bíjà bá dé borí bá dòwe. Tá a bá wá rí pé ẹni tá à ń bú yìí, ẹni tí ń fẹ́ ìrọ̀rùn fúlù ni, ẹni tí ń fẹ́ ìrọ̀rùn fún ìran rẹ̀ ni, a ní láti kúnrú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. Kì í ṣe pé Alájà Akéwùgbà Gold ń jáde pé kó ní ṣẹ̀ṣẹ̀ wá gbèhùn níjà. Àkíyèsí lọ̀rọ̀ yẹn, bó tiẹ̀ jẹ́ pé ahọ́n kan ń bẹ tí wọ́n lò ń bẹ tí ò tẹ́ mi lọ́rùn dáadáa. Wọ́n fẹ́ fi ṣe òǹyà pé èmi yín o, àjọ mara ni, ṣùgbọ́n àjọ mu àjọ jẹ́. Ẹ̀yìn lọ bí eyín ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká wá kó lẹ̀kẹ̀ ká kó sídìí ọmọ ẹlòmíì. Bàbá fẹ́ fẹ́ yẹlé lóúnjẹ aládìí ẹlùgbẹ́ ni. Alájà Akéwùgbà Gold, èkúté ilé tí bá ń sọ fún olóńgbò pé kó jáde kó jẹ́ káwọn ọjà, olóńgbò ó wá ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́, nítorí pé ẹni tọ́ràn èkúté ń pé kó bọ́ta kó lọ rí pé olóńgbò jáde ẹ̀ mọ́. Kì í ṣe ta ilé ìjà, kì í ṣe ta ilé ìsọ̀rọ̀, yíyó ẹkùn tó jókọ́. Bẹ́ẹ̀ ṣe dákẹ́ ń lọ da, ẹ dákẹ́ ẹ mọ́ sọ̀rọ̀. Èyí tí mo wá tún fẹ́ sọ fún yín bẹ̀ ni pé nínú èrò obìnrin, níta gbọ́njú bá ní ni pé kò sí ẹni tọ́jọ́ ọkùnrin láyé tágbára obìnrin ọ̀ká. Ṣe bí òótọ́ ni àbí? Kò sí ọkùnrin tàbí alágbára láyé tóbìnrin ò lè mú. Ṣé bó òótọ́ ni? Irọ́ wa tún ni. Gbogbo ẹni tó jí ọkùnrin láyé kọ́ lágbára obìnrin ká. Torí pọ́bìnrin tí ń fọwọ́ gbáyà, tí ń fọwọ́ gbábẹ́, tí ń fọwọ́ gbá orí, tó ní lágbájá ń fi obìnrin hàn kóbìnrin ni mí. Ẹni tó o fẹ́ mú obìnrin ló bí òun náà, bórí ìyá tiẹ̀ náà bá ní burú, obìnrin ń ṣe lásán ni. Agbára obìnrin yẹn ò lè ka. Alájà Akéwùgbà Gold, ẹ fọkàn balẹ̀, òmìmì kan ò ní mìín tó bá ti jẹ́ pé ìgbàgbọ́ yín ọba dúró lórí òtítọ́. Torí mọ̀ tẹ́mi mọ̀ yín, mọ̀ mọ̀ yín ní ẹni tí ó gba ìrọ̀rùn láàyè, ẹni tó gba ìtura láàyè, ẹni tí ò fẹ́ jà. Ẹ̀yẹ́ wo ètò tá a lọ rèé ṣe nílùú Ìbàdàn lọ́jọ́ sí, ẹ̀ ń bẹnu ẹni tó síwájú tá a fi lọ rèé jókòó ètò ọ̀hún. Ọ̀pọ̀ àwọn èèyàn náà nìyẹn tó jáde, wọ́n ní Akéwùgbà Gold, akéwù tọrọ jẹ, kò sóko tí wọn ò pè yín tán. Alájà Akéwùgbà Gold, ó kọ mẹ́rin lèèyàn máa jẹ́ láyé. Àkọ́kọ́ ó kọ téèyàn máa jẹ́, àtẹ̀yìn àtẹ̀mí, ó kọ tó kọ́kọ́ dà wá pọ̀ yín lọ́mọ. Àmì ọjọ́ keje tàbí ọjọ́ kẹsàn-án, torí làwa máa ń sọmọ lóko ńlẹ̀ kóòtù òjìire. Ó ní bàràǹdà tó ṣẹlẹ̀ tá a fi ń sọmọ lọ́jọ́ kẹjọ. Béèyàn bá bí ọkùnrin ọjọ́ mẹ́sàn-án ni, tó bá bí obìnrin ọjọ́ méje ni á fọmọ lórúkọ. Ìbí tá a bá bí ọmọ, òun ni ó mú orúkọ ọmọ ni ó fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ yìí ńgbà tí nǹkan báyìí ṣẹlẹ̀ ńlá bí ọ, yóò sì máa jákọ̀ọ́lẹ̀. Òbí ti sọmọ àbí ọmọ wa tún sọra tiẹ̀ ló kọ tó bá tún wù ú nínú ayé. Ṣé bọ́mọ ẹnìkan ní jẹ́ jápátá? Ṣé bọ́mọ ẹnìkan ní jẹ́ forí fọ́gò? Ọmọ ẹnìkan lówó sùsùn ní pera rẹ̀ ní ikú, ẹlòmíà pera ẹ̀ jígà. Ntọ́ba wo ń kálukú ní ọ̀sọ̀ra rẹ̀. Ṣùgbọ́n ẹ wá ní Akéwùgbà Gold, ó kọ ni ìwà lẹ̀sìn tí mò ń jẹ́ látọjọ́ tí mo ti ń jorúkọ yẹn ní 2010, tí emblem ó kọ́ tá a ti lẹ̀ mọ́ mi lára. Ìwà mi ò dá tẹ́lẹ̀, ṣùgbọ́n mò ń sọ wà wù, àìdá mi ò pọ̀, torí pé gbogbo ìgbà ni mo máa ń rò pé ìmọ̀ jẹ́ wà lẹ̀sìn bóun ní ṣe jó kọ yìí tó kọ yóò fi ní bàjẹ́. Tí wọ́n bá pèèyàn ní Adégòkè, tí wọ́n ẹni bí ọba lè gòkè kó sọ̀kalẹ̀, á jẹ́ pé ń jó kọ lásán ni. Alájà Akéwùgbà Gold, èyí tẹ́ ẹ sọ́ra yìí ń da gold ni, nǹkan iyebíye ni tọmọ aráyé tí wọ́n fi gbogbo ọjọ́ ayé wọn wá kiri, tí wọ́n ń kówó lé. Ìyẹn kọ́. Ẹlẹ́ẹ̀kẹrin ó kọ eléyìí téèyàn ó tó jẹ́nu ayé ìníkú. Gbogbo ọkọ tó bá wulẹ̀ kéèyàn jẹ́ láyé, lọ́jọ́ tí kú bá ti pa àwọn ànírántí Alájà Akéwùgbà Gold mọ́, wọn lágbájá ti di òkú. Alájà Akéwùgbà Gold, lọ́jọ́ téèyàn bá ti kú, èèyàn ti dòkú. Nínú gbogbo nǹkan tí sì ń bẹ nílé ayé yìí, bí ti ń bẹ nílé ayé ní tó ń bẹ lóde ọ̀run, lẹ́yìn nǹkan ẹyọ kan ṣoṣo. Ah, Ọ̀rúnmìlà, òkú ètò, ẹni tó mọ̀ tó sí láyé, elétò sí láyé, fúnra Ọlọ́run fúnra lára rẹ̀ lélẹ́ ètò, ẹ̀dá ń gbìyànjú ni. Ọ̀rúnmìlà wí ó doríire, nfàmọ́ wí ó doríire, oríire ní kẹlẹ́ ní tó fi di mọ́ ìyá mi Ṣàngó. Ọ̀rúnmìlà wí ó doríire, Ifámọ́ wí ó doríire, oríire ìnísẹ́sẹ́ fúnni tó fi di mọ́ ìyá mi Ọbàtálá. Ọ̀rúnmìlà wí ó doríire, Ifámọ́ wí ó doríire, oríire ńlọ tútù ọpọ̀n ní tó fi di mọ́ ìyá mi Ọ̀rúnmìlà.
Àdìbà fún Ọ̀rúnmìlà òpìtàn bàbá ní ọjàwé létòlétò wá sílé ayé. Ǹjẹ́ Ọ̀rúnmìlà wọ ọmọ àtò èyí tẹ́ ẹ bá tó ló sì dára. Elétò kan ò sí láyé, kò sẹ́dá tó máa tò, ṣùgbọ́n Aláàjì Akéwùgbà Gold ní gbogbo ìgbà ẹni ọmọ sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká gba tí ń jẹ́ fọkànbalẹ̀ láàyè, ẹ má jẹ́ ká jẹ́ kórílẹ̀-èdè wọ́n bàjẹ́, ẹ má jẹ́ ká jẹ́ kíran wọ́n bàjẹ́, ẹ má jẹ́ kílẹ̀ Yorùbá wa yìí, ẹ má jẹ́ ó dàrú. Ariwo tí bàbá yìí máa panu ìmọ̀ yín jù bá ń lọ. Mo fi ìwà ti òde tìta mo fi ń jọ̀ọ́jì yín ni, ìmọ̀ bínú yín ṣe rí, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé èéfín nìwà kálẹ̀ ẹ̀ bá dáa ni yóò ti rántí pẹ́, kálẹ̀ ẹ̀ bá dáa yóò ti rántí pẹ́. Aláàjì Akéwùgbà Gold, mo ní gbogbo nǹkan tí ń bẹ láyé ní ń bẹ lóde ọ̀run lẹ́yìn nǹkan ẹyọ kan. Kí ni nǹkan ọ̀hún? Ayé ni kú wà, kò sí kú lóde ọ̀run. Àṣà ayé ni kú wà, kò sí kú lọ́run, kò sí kú lọ́run o. Àṣà ayé ni kú wà, kò sí ikú lọ́run o. Àṣà ayé ni ikú wà, kò sí kú lọ́run. Bí wọ́n bá ń gbógun tìyàn láyé, o lè jó nínú rẹ̀. Báyé bá ń gbógun tì ọ́ mọ́pọ́n. Ànábì tẹ̀ ń tẹ̀lé gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí ẹ̀ka níbi tí wọ́n ti bí wọn ò fẹ́ràn tó náà o. Ibẹ̀ kọ́ ló ti lo ìsẹ̀mí ẹ̀, ó gbé ní tí ń jẹ́ dáadáa tó ṣe níta, ó gbé wọlé ẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe máa ń sọ, mi ò kéwú. Ọ̀rúnmìlà fúnra lára rẹ̀ níbi ọ̀rọ̀ sí, ó kú ọ̀nbẹ o, ó kiri ayé, ibi tí wọ́n ti dìtẹ̀, ibi tí wọ́n ti bínú, ibi tí wọ́n ti fẹ̀gbin lọ, níbi tí wọ́n ti fibi sú. Ṣùgbọ́n nítorí pé ó sọra rẹ̀ di àkìtàn, gbogbo ntáyé ń ṣe lọ́gbà, ìṣe wọn, ìwà wọn ló jẹ́ káyé ọmọ tẹ̀lé. Ìwọ̀nba lèèyàn máa ń kọ ẹ̀gbin mọ́. Alájà Káwùlà, èmi ọmọ ń tọ́ dà yín pọ̀ tí ń bí yín nú, ṣùgbọ́n ẹ bínú mọ́ wọ̀n, ẹ bínú mọ́ níwọ̀n. Etí ń jẹ́ràn obìnrin, Ọlọ́run fẹjọ́ rùn ọ́ lọ́rùn o. Àbí èbá sẹni tọ́lọ́run bá fẹ́ mú bọ́, bóbìnrin bá rojọ́, tọ́ bá ro ẹjọ́, bí èbá sẹni tọ́ mọ̀rọ̀ gbọ́, tó fi ọpọlọ orí ẹ̀ tó fi kún, yóò lóbìnrin ti gba 95%. Mi ò sọ pé rọ̀lẹ́ ń pa o, mi ò sọ pé rọ̀lẹ́ ń pa, ṣùgbọ́n ntọ́ yẹ ni ńlọ yẹ ni, ntọ́ yẹ ni ńlọ yẹ ni. Nínú ẹni tó lóko láyé, Alájà Káwùlà ńlẹ́wà. Nínú ẹni tó lóko láyé, nínú Alájà Akéwùgbà Gold wà. Gbogbo tó bá wulẹ̀ kọ́ bẹ láàrin yín, ẹ ti dẹni àpẹẹrẹ fáyé táyé ọmọ sọ pé àfojúfò. Kí ni ò lè ṣẹlẹ̀? Bírú àwa ìṣe kéré lọ́jọ́ orí tó, ọ̀pọ̀lọpọ̀ rírí mi ń bẹ tá a ti rí nínú ayé, tó ti ṣẹlẹ̀ nínú ayé, tó jẹ́ pé gbẹ̀yàn bá jọmọ 100 ọdún, yóò mọ̀ sọ pé òun ò rírú ẹ̀ rí ni. N ti ń jẹ́ gold kó tó di gold, ó ti lana kọjá. Alájà Kaola, mi ò mọ ń tó fẹ́ ṣẹlẹ̀, mi ò mọ ń tó ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ já mi lórí ọ̀rọ̀ yẹn, ẹ má sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin náà ti dàgbà. Ọ̀rúnmìlà ti wá jẹ́ kó yé wa, àwọn àyè kan bẹ tó jẹ́ pé tóbìnrin bá dibẹ̀ mú, ó ti dobìnrin bí ọkùnrin. Ó ní tí ọmọ ṣẹlẹ̀ sóbìnrin tó ń sọ pé lágbájá yìí obìnrin bí ọkùnrin ni. Bí ọba sí Ọláyínká Òròlú, ọmọ Ọláyínká Òròlú, èsùrù ọ̀pẹ ìbárun o. Bí ọba sí Ọláyínká Òròlú, èsùrù ọ̀pẹ ìbárun, obìnrin ni, ṣùgbọ́n ló mọ̀pọ̀ lérò. Alájà Kaola ẹ̀ kéré nu ayé. Mo sọ̀rọ̀ ń jò ní, mo léèyàn mẹ́ta ní ìfẹ́ràn ara wọn. Mo sọ ìmọ̀ bọ́yá ẹ gbọ́, òkóbó ò ní fẹ́ràn obìnrin, olówó ò ní fẹ́ràn olòṣì, olórí ibú ò sì ní fẹ́ràn ara wọn. Ẹ̀yin méjèèjì ẹjọ́ ló kọ ni. Gbogbo ń tó bá wulẹ̀ kó ṣẹlẹ̀, ẹ gbà pé máa ṣẹlẹ̀ nú ayé. Ẹ wo ọlá pé ẹ̀yin kìíní, ẹ̀yin kejì, ẹ tí mọ̀ pé tó báyìí tẹ́ fi jọ ń ṣàṣepọ̀. Ọlọ́run ló sọ pé òǹdé kò sí ẹni tí ò ní kọ̀kọ̀. Ẹ gbọ́ ni, alẹ́ nìkan jọ́ kan ní gbangba ní ti ń sọ̀rọ̀, ó ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àṣekánmọ́kù. Ẹnìkan wá nawọ́, ó ló kọ́ Ọlọ́run ìjẹba òun, Ọlọ́run sì pera ẹ̀ lọ́ba àṣekánmọ́kù. Wọ́n ní kí ló tó fi sọ bẹ́ẹ̀? Ó ní bóun ti wà yìí, ó lóun lówó, gbogbo ohun téèyàn máa ń ní lòun ní láyé. Ó ní ṣùgbọ́n okó òun kú. Ṣé bóun lọ́lọ́run ṣe ṣe tòun tó fi kù síbì kan? A ṣèyí òwú lọ́lọ́run. Gbogbo ìgbà tẹ́ ń ṣèyí tó wù yín, ẹ tí ì mọ̀ pé ẹ di pàtàkì nú ayé. Pàtàkì ti dé náà nu. Ẹ mọ̀ ìjà bara ló kọjẹ́, torí pé ọ̀rọ̀ lónìí ìtàn ni ó di lọ́la. Mo máa dákẹ́ ọ̀rọ̀ púpọ̀. Obìnrin bẹ́ẹ̀ ṣe jóbìnrin, eégún jẹ eégún lọ, òrìṣà ju òrìṣà lọ, obìnrin ju obìnrin lọ, ọkùnrin náà sì ju ọkùnrin lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ni wọ́n ń fi tiyín ṣe àwòkọ́ṣe pé ah, obìnrin lélẹ́yìí. Gbogbo ń tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi débi tẹ́ ẹ dé òun kèé ṣe iṣẹ́ òòjọ́. Alájà Kaola, iṣẹ́ òòjọ́ kọ́. Ẹ ti ń bá bọ̀ tipẹ́ tipẹ́ tipẹ́, tọ́wọ́ á tún wu ẹlẹ́dàá yín, tọ́jẹ́ pé ẹlẹ́dàá yín ò sùn ni. Lórí ọ̀rọ̀ yẹn, kúrò lórí ẹ̀. Ẹni tó bá ti ga ni tí ń jábùkù mọ́ wá ká.
Ìkíní kejì, ẹ rántí pé màá bú lágbájá ọmọ tó bá lẹ́nu tiẹ̀ náà. Ṣé lórí afẹ́fẹ́ tá a wà yìí, ẹ̀rù rẹ̀ á máa bà mí púpọ̀. Mo máa ń lọ́ra láti sọ̀rọ̀ torí pa kọ sílẹ̀ social media ní jẹ́bẹ̀ o. Alhaji Akéwùgbà Gold, kì í ṣe pé ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ kì í mí kún àgbà. Alhaja Kaula tí wọ́n sọ gbọ́n tí wọ́n sọ ohun, kì í ṣe bá náà lè ti ń jábí amọ́mọ́ bínú tó. Àwọn kan ń bẹ tí wọ́n sọ pé máa sọ, máa sọ, ẹ bàjẹ́, ọmọ ijó ni, kí ló ní ìgbéraga rẹ̀ pọ̀, yóò máa ṣẹṣẹ bí ẹni pé òun nìkan ni ìmọ̀ kí lọ́mọ̀ àwa yóò bá wa lé kéwù ni. Alhaji Akéwùgbà Gold kò ní tọwọ́ ẹ̀yìn bàjẹ́, kò mọ̀ ní tọwọ́ ẹ̀yìn bàjẹ́ o. Ayé ènìyàn ò ní tọwọ́ yìí bàjẹ́ o. Mo fẹ́ fura, mo sọ bá ń ṣẹ́kì. Alhaji Akéwùgbà Gold, ṣẹ́rí gbogbo àwọn tí wọ́n máa sọ, torí bó tilẹ̀ kò kéré kọ́pọ̀ tó, yóò mọ̀ láwọn tí wọ́n jẹ́ kàábà tí wọ́n máa sọ pé alájà lọ sọ báyìí, tó o bá ti sọ báyìí, àwa ń bẹ lẹ́yìn rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Bíbélì, ó ní ẹ má sọ ọ̀rọ̀ ènìyàn fún mi, mo mọ àwọn ènìyàn. Gbogbo wa náà la mọ̀ wà ènìyàn níwọ̀nba. Ó ní má sọ ọ̀rọ̀ ènìyàn fún mi, ó ní mo mọ̀ wà ènìyàn, mo mọ̀ wà ènìyàn. Gbogbo wa náà la mọ̀ tẹ́nìyàn lè dánwò. Ọ̀tọ̀ lènìyàn, ọ̀tọ̀ lènìyàn. Ṣé rí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Akéwùgbà Gold, mo fẹ́ ṣàkàwé wọn. Alájà Akéwùgbà Gold, ẹ̀ ẹ́ sara wọn, ẹ̀ ẹ́ sara àwọn tí wọ́n máa sọ fẹ́nìkan pé lágbájá ọ̀yẹ́ lọ rèé sọ ẹlẹ́rìí bà lórúkọ jẹ́. Ìmú tá a mú omi, èèyàn ò lè mú sẹ́lẹ̀ rú ẹ̀. Ìmú tá a mú sẹ́lẹ̀ rú, ẹnìkan ò lè mú mi àgbàrá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá jára wọn ni ayé ọmọ. Kódà kí wọ́n tó sọ̀rọ̀ yín, ayé ó ti máa ṣèjẹ́rìí pé gbogbo ń tàn sọ wọn o, lágbájá bẹ́ẹ̀ ni. Nínú gbogbo àwọn èèyàn tí wọ́n sọ pé àwọn ń ba Alhaji Akéwùgbà Gold jẹ́, adìẹ ń bẹ nínú wọn, ewúrẹ́ ń bẹ nínú wọn, ológbò ń bẹ nínú wọn, àṣá ń bẹ nínú wọn. Ẹ̀rí bí mo ṣe ń kà, gbogbo wọn pátá, rìkísí lọ́pàá wọn pọ̀ tí wọ́n fi dọ̀rẹ́. Alhaja Kaula kọ́ ni mò ń bá wí o, nǹkan ni mò ń bá wí. Mo ti mọ̀rọ̀ mi ya, mo ní mo sọ yìí, mo ti dúró. Rìkísí pa wọ́n pọ̀ torí pé àwa náà mọ àwọn ènìyàn, àwọn ènìyàn náà mọ àwọn ènìyàn, pé àwọn ènìyàn kan ń bẹ níbì kan. Àbí ń gbèyàn bá jáde, tó bá ní gbogbo orí wọn pátá, tó bá ní ẹjọ́ ní bẹ́ẹ̀, ẹjọ́ lòun fi fẹ́ rò láyé. Bọ́ bá ní gbogbo orí rẹ pé ẹjọ́ ló fi rò láyé, kí ló fi rò lóde ọ̀run? Ṣẹ́jọ́ náà tó ni ó mọ̀ ṣe o. Gbogbo àwọn tí mo kà sílẹ̀ yìí, mò ń jẹ́ kó yà Alhaji Akéwùgbà Gold pé wọ́n èé ṣe ìran kan náà. Rìkísí lọ́pàá wọn pọ̀ tí wọ́n dọ̀rẹ́, wọ́n ti dọ̀rẹ́ àbí? Ẹ̀yẹ wá ṣèṣe pẹ́pẹ́yẹ, ẹ má sọ ju ń tẹ́ ẹ sọ ń lọ. Pẹ́pẹ́yẹ iwájú ni máa kọ́ máa sí, pẹ́pẹ́yẹ iwájú ni máa kó ọmọ sí. Àṣà gbé ọmọ adìẹ fì ó dòkè. Ọlọ́ni a ó ti gbọ́ ọmọ rẹ ní oníbẹ̀ẹ́ ni. Ìgbà tó gbé ọmọ adìẹ, kí ló ṣe? Ọláriwo lọ́pa o, tó pa kẹrẹmú òun, ó ní kò sí ní tí ó ṣe, ní tí ó ṣe náà ló ti ṣe òun. Àṣà sì gbọ́ ọmọ adìẹ, ó sì gbé lọ. Gbogbo àwọn tí wọ́n la fẹ́ ba Akéwùgbà Gold ló kọjá, tí wọ́n ń gbógun tí wọ́n pípọ̀lọpọ̀ wọn, ariwo lásán ni wọ́n ń pa, adìẹ ni wọ́n, kò sí tí wọ́n ó ṣe f'Akéwùgbà Gold. Ṣùgbọ́n wọ́n wò pé àwọn làwọn lẹ́nu, àwọn tó bá wẹ́lẹ́ ló sì lè fẹnu rẹ̀ wí, kẹlẹ́nu náà sọ̀rọ̀ sọ kọ́ mọ́ bá a fẹnu kọ, èèyàn máa fẹnu kọ. Àwọn ọ̀ràn ẹlẹ́ẹ̀kejì inú wọn mo pè ní olóńgbò. Ẹran tó lé lolóńgbò, ó lè fẹ́ kánná ọwọ́, ó lè fi tẹ̀sẹ̀, ó lè fi jà, ó lè fẹnu jà. Alágbára lolóńgbò. Ṣùgbọ́n bólóńgbò ṣe lágbára tó bẹ́ẹ̀ bá fà létí báyìí, bí ìgbà tó gbúlù tún bọ́nú omi ni, ara rọ̀ ní pẹ̀sẹ̀. Wọ́n lè rojọ́, wọ́n lè so gbogbo tágbára wọn ká ni, ṣùgbọ́n níbi téèyàn náà ti mú ọ tán náà tí wọ́n fi dọ̀dẹ̀. Ẹ jẹ́ n bọ́ sórí ewúrẹ́. Bẹ́ẹ̀ bá rí ewúrẹ́, bó tilẹ̀ kó le tó, ẹ fẹ́ lu àbí ẹ fẹ́ yín mọ̀ àbí ẹ sì fẹ́ sáládà. Gbéwúrẹ́ bá tilẹ̀ kó lè jalè tọkọ jẹ́wúrẹ́ tó aláìgbọràn. Ẹ sáà mo bá ti pọ́n ká léwé jọ pé ewúrẹ́ jẹ́ ẹran lé tí máa jìyà púpọ̀. Bí wọ́n bá na ewúrẹ́, yóò tún padà síbi tó ti jìyà lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ ní sẹ̀mí àwọn èèyàn kan nú ayé tí wọ́n bá dá wọn lẹ́kọ̀ọ́ pé wọ́n kì wọ́n lọ, tọ́ba lòun tijú lágbájá ní tó ń padà bọ̀, torí pé ewúrẹ́ ni kò lè gbọ́ láyé. Ẹ wá méwúrẹ́ hùn, ẹ fẹ̀gbẹ́ ẹ̀ lélẹ̀, ẹ wá ṣùṣùká, ẹ gbélé ní etí báyìí, ẹ fòkúta lé, bọ́ bá pẹ́ mẹ́ ibẹ̀ ni ó kù sí. Ewúrẹ́ ni wọ́n. Nínú wọn àṣà ń bẹ, àṣà ò lè làjá lábà. Ń gbìyànjú ni. Alájà Akéwùgbà Gold, ẹ fọkàn balẹ̀. Mo ní kẹ́ ẹ ṣèṣe pẹ́pẹ́yẹ, ẹ ṣèṣe pẹ́pẹ́yẹ. Àsáfò fì ọgbọ́mọ pẹ́pẹ́yẹ ó dòkè. Ọlọ́ni o ti gbọ́mọ rẹ̀ ní ó ní bẹ́ẹ̀ ni. Nígbà tó gbé, kí ló sọ? Ó ní kò sọ nǹkan kan, ó ní lọ dá padà. Ẹni tó dákẹ́ tí ò sọ̀rọ̀, àmọ́ tí ó ṣe. Àṣà ìgbọ́mọ pẹ́pẹ́yẹ. Ìpọ́njú òní débólóńgbò kọ́ jẹ̀gbẹ́.
Ẹ mọ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ wa sọra rẹ̀, torí pé bógún bá lọ, ọgbọ̀n ń padà bọ̀. Gbérọ́ bá lọ lógún ọdún, ọba aráyọ́ kọ̀kọ́ ṣe gbérò òní kú ni. Ọ̀kàlàmbà kólóńbó arúgbàdo ọ̀pọ̀n wọ́lá adé fún pẹ́pẹ́yẹ tó lóun ọjọ́ gẹ̀yẹ ẹ̀bọ wọn ni mo ṣe, ó sì rúbọ ńbẹ o. Pẹ́pẹ́yẹ ìwọ lọ̀gá ẹyẹ, àkùkọ díẹ̀ bọ́ bàtà. Pẹ́pẹ́yẹ ìwọ lọ̀gá ẹyẹ, wọ́n mọ̀ wọn ò fẹ́ gbà fọ́gà wọn ni. Kí la fẹ́ gbànú ká bínú ara wa? Kí la fẹ́ gbànú ká bara wa jẹ́? Alájà Akéwùgbà Gold, ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Ìṣe tí wọ́n gbógun títa lọ́lọ́run tí Islam fi sú ṣe tó fi kú ònú Islam náà nù. Dúró yìí bá tiẹ̀ yí padà tẹ́lẹ̀ doníṣẹ̀ṣe, ọmọ ìyá yín nù Islam náà kì í gbógun tì yín. Tẹ́ bá yí padà tẹ́ sọ pé tó ibẹ̀ wá bá mi dé yìí, èmi náà wá kúkú doníṣẹ̀ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ mi ni. Ah, n tí fira mi ṣe lọ́jọ́ náà ń mọ́. Alájà Akéwùgbà Gold, ẹ má pa fún wa o, ẹ má pa Alájà Akéwùgbà Gold, ẹ má pa fún wa. A sì ń rí i wò. Bẹ́sìn ọba sọ wá dọmọ ìyá, sì máa sọmọ bàbá. Ẹbí ni wá, kò gbọ́dọ̀ bàjẹ́. Àmọ̀ràn rẹ̀ la ṣe ń sọ̀rọ̀. Gbogbo àwọn tí ń gbógun ti gbogbo wọn kọ́ la mọ̀ràn wọn. Ìmáàmù ni bàbá wọn wá jẹ́ ìlú ní wọ́n fi sọra wọn dọmọ ìlú. Ṣùgbọ́n àmọ̀ràn ti Akéwùgbà Gold la sọ pé ẹ má pa fún wa, ẹ má gbógun tì mọ́. Akárigidi ń bá Ọ̀rúnmìlà sọ̀tá, Ifá gbọ́. Akárigidi kárigidi ó kú. Akárigidi ń bá Ọ̀rúnmìlà sọ̀tá, ó sì kárigidi ó lọ sọ́run alákejì. Ọ̀gàgànìgò aworókè ń bọ́ Ọ̀rúnmìlà sọ̀tá, ó sì kárigidi ó lọ sọ́run alákejì. Ọ̀rúnmìlà ní ọ̀tá tán fáwọn ní ọ̀tá kú. Akéwùgbà Gold ó tún níbo lọ̀tá kù sí? Olókù sọ́dọ̀ àwọn àfààfà àgbààfà tí wọ́n máa jókòó sórí awọ ẹkùn, tí wọ́n máa fi bàtọ́ ọmọ ọlọ́mọ jẹ́. Ifá ni wọn ò ní lè pa ọ́, àwọn ara wọn ni wọ́n máa para wọn, torí pé nulẹ̀ là máa fi wí ẹkù sí tọ́mọ aráyé fi máa wọ́ yọ́ roko. Ibi ayé ọ̀sọ́ yọ sọ ọ́ nù, ibi ayé wọn ò yìn ọ́ nù, wọn ò ní rójú ráàyè dọ́dọ̀ rẹ. Ibi ayé yóò yin ọmọ rẹ nù. Níjọ́hun àná tí wọ́n jí ọmọ Akéwùgbà Gold gbé, àwọn oníṣẹ̀ṣe náà lọ rí gbọmọ ẹ̀ jáde o. Kì í ṣe kúrà náà lọ rí fi jagun bẹ́ẹ̀ o. Wọ́n wọ́ ọmọ láwàrí, wọ́n gbọ́mọ jáde, wọ́n sì fọmọ lé baba lọ́wọ́. Ìrọ̀rùn Ọlọ́run kọ́ mọ bá àwọn tí wọ́n ṣe ìrìn àjò ọ̀hún náà. So bá Akéwùgbà Gold bá sọ pé ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ má jẹ́ àwòrán ntákéwùgbà Gold ń sọ ni pé ẹ má jẹ́ àdá wàhálà alẹ̀. Ṣé kèé sú yín ni? Ṣé kèé rẹ̀ yín ni? Ṣẹ́ẹ̀sì wọ́n máa ń tọ́fà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn? Ẹ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí bí Islam wọn ti sọ̀rọ̀ tí wọn ò ní bú ṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ò ṣe é bú mọ́ ní ìsìn. Ọ̀rọ̀ tí Islam wọn wàá sọ tọ́pọ̀lọpọ̀ wọn sọ kò tó nǹkan mọ́. Ìní ẹsẹ̀ ń sọ̀sọ́kùsọ èyí tó fi ẹ̀ wọ́n wíru ẹlòmíì ọmọ wíru. Bọ́ọ̀ bá máa ń tọ́ sọ gbẹnu ẹ̀ dákẹ́, dandan ni ó sọ̀rọ̀ ni, torí pé ayé ti gbọ́n, ẹlẹ́kọ̀ọ́ àná ti kú òlójú òde. Tábà wò yùn pé bóyá kò sọ̀rọ̀ tá a sọ mọ́, ẹ wá má jẹ́ ká máa fìrìn àjò yìí máa fi bára wa jà. Omi ìfọkànbalẹ̀ rú ká má máa dàrú, torí pé ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé yóò tàn kan. Jẹ́jẹ́ mi ni mo jókòó mi. Ẹ má pa Akéwùgbà Gold, ẹran ọ̀hún ni, pẹ́pẹ́yẹ ni àtù àbà fún wa. Orúkọ mi ò yí padà, Evangelist Adé Fáyọ̀wá lẹ́sìn. Ire o.